Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa appreciation and gratitude, compliment within our family. I'm not going to extend it to extended family, but I'm just going to talk about parents, wife, husband, and their children for today. Èèyàn kan ni mò ń bá sọ̀rọ̀ tó wá sọ fún mi pé ọkọ òun jọ́ kan táwọn sọ̀rọ̀ kó wá sọ pé kò sí nǹkan tí òun ṣe fún òun rí tí òun appreciate. So mo wá ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀. A lot of times a kì í ka nǹkan táwọn èèyàn bá ṣe fún wa kún, especially immediate family members. A máa ń ka nǹkan tára tá bá ṣe fún wa, but mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ìyá, bàbá àtàwọn ọmọ. Ìyá ó ní láti appreciate ọkọ ẹ̀, bí ẹlòmíà ní ọkọ mi ni ó yẹ kó ṣe é. We can see that a lot of husbands, wọn ò ṣe nǹkan kan fún ìyàwó wọn, vice versa. Àwọn obìnrin míì náà, wọn ò ṣe nǹkan fọ́kọ wọn, ọkọ ṣe kọ́kọ́ máa appreciate ẹ̀. Mo kàn fẹ́ gbà wá ní ìmọ̀ràn ni, bí advice, including me, pé anything tí ọkọ wa bá ṣe fún wa, ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn. Anything tí ìyàwó wa bá ṣe fún wa, ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn. Anything táwọn ọmọ wa bá ṣe fún wa, ẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn, because ayé ta rí ìsìn, a rí pé a lot of people are self-centered, very selfish. Then torí pé ó jọ́kọ ẹ, ìyẹn ò sọ pé tó bá ṣe nǹkan fún ẹ kó má dúpẹ́ lọ́wọ́ ẹ̀. I do it for my husband, and kì í ṣe pé wọ́n pè mí jókòó pé you have to do it. I just feel that I have to do that, and sometimes òun náà máa ṣe fún mi. But obìnrin ló máa ń dúpẹ́ lọ́wọ́ ọkùnrin jù, bóyá nítorí ego wọn or bóyá nítorí wọ́n jẹ́ ọkọ wa àbí wọ́n jẹ́ bàbá àwọn ọmọ wa, wọn ò kì í sábà ṣe. Even ìgbà míì tọkọ mi bá ṣe nǹkan fún mi, tó bá ṣe nǹkan fún àwọn ọmọ mi, I will say thank you to him. Tí ọkọ mi bá ṣe nǹkan fún àwọn ọmọ mi, màá béèrè lọ́wọ́ wọn pé ṣe ti sọ pé thank you to bàbá yín. I encourage my kids, and I do that because I remember growing up, my mom does that to my dad too. Bàbá ìbejì, ó ṣe ọkọ mi, and I emulate it from her. Then kì í ṣe ìgbà tó bá ń dúpẹ́ ló tó wá máa sọ nǹkan míì tí kò ṣe. Ẹlòmíì, ọkọ ẹ̀ máa ṣe nǹkan fún á ní, "À, ó ṣe ò bọ̀ tó bá ṣe báyìí." No, that's not that time láti tún sọ anything negative about nǹkan tó ṣe fún ẹ. Ẹ jẹ́ ká máa fi ẹ̀mí ìmọ̀ oore, ká máa fi hàn síra wa. I don't care tó yẹ pé ọkọ yàn, ìyàwó yàn, ó lè máa bọ̀ láti ibi iṣẹ́, kó rí i pé ó rẹ̀, kó ní, "À, lágbájá, má sóúnjẹ lónìí o, máa ra nǹkan tá a máa jẹ bọ̀." Tó bá dẹ̀ gbé wọlé, "Thank you." Simple as ABC. Thank you kò tún kankan lára àyàn. It's just words, but it's a appreciation word tó yẹ pé sometimes it's stuck on that person's, pé tó bá jẹ́ ẹjọ́ mi, á tún ṣe fún yàn, because ẹni tó dúpẹ́ oore àná ni ó lè má rí mi gbà. Ẹ ká máa dúpẹ́ táwọn ọmọ wa bá ṣe nǹkan fún wa, even calling us, "Ah, ọkọ mi, ò ṣe o, lágbájá ò ṣe." I'm fond of calling àwọn ọmọ mi ọkọ mi. Àfijọ́ tí kan ń béèrè pé what's the meaning of ọkọ tí mo lọ husband, ló ní, "No, no, no, I'm not your husband." Mo ní, "No, it means darling ní èdè Yorùbá." Ó lókè. So I call my kids ọkọ mi. I will just say, "Ọkọ mi, ò ṣe." Táwọn ọmọ mi bá fún mi ní gift fún birthday mi, àbí wọ́n pè mí, bóyá mo sọ pé ó rẹ̀ mí díẹ̀, and they check on me, I will say thank you to them. Ẹ jẹ́ ká máa incorporate thank you fún nǹkan tá a bá ṣe. Mi ì fẹ́ sọ̀rọ̀ about other people, but other people náà, tó bá ṣe nǹkan fún wa, yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn, because wọ́n lè má ṣe. Àìmọye èèyàn tó yẹ pé ọkọ ẹ̀ wọn ò ṣe nǹkan kan fún rí, wọn ò ṣe ọkọ wọn ò ṣe nǹkan kan fún wọn rí, rather kò ṣe nǹkan fún àwọn ọmọ wọn rí, and they are still together. But yóò mí pé kí wọ́n má dúpẹ́ lọ́wọ́ ẹ̀, because kì í ṣe owó everything. Bí ọ̀rọ̀ Ìjẹ̀bú, wọn máa ní àjò ojú owó lọ. Ẹlòmíì máa rò pé tó bá fúnyàn lówó nìkan ló yẹ kíyàn ṣe àjò. No, Somebody check on you, even calling you at work, báwo ló ṣe ń ṣe, is just say thank you to them because they took some time out of their time to call on you. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, because ẹlòmíì, ẹni tí mò ń bá sọ̀rọ̀ tó ní ọkọ òun ra mọ́tò fún òun pé but nǹkan tóun fẹ́ kọ́ nìyẹn. No, wàá tiẹ̀ sì dúpẹ́ tó rà fún ẹ yẹn, because a lot of time people will test you with little gift. Wọ́n máa wò bóyá o máa dúpẹ́ gift tó pọ̀, and àìmọye èèyàn ló ti pàdánù oore because ẹ máa fojú tẹ́ńbẹ́lẹ̀ nǹkan tó bá ṣe fún yín, ẹ ní dúpẹ́. No, any little thing, bó bá tiẹ̀ jó omi ló fún ẹ, kó máa wúkọ́ báyìí, kó sáré lọ sí kitchen, kó gbómi fún ẹ, you supposed to say thank you. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ lọ lónìí. Ẹ yẹ ká máa fi ẹ̀mí ìmoore hàn. Thank you kò tún kankan lára àyàn, it just words. And I love to say thank you to everybody tó bá ṣe nǹkan fún mi, whether you are somebody, strangers to me, my patients, my family, my friends. I don't know why I say thank you. It's like it's just embedded in me láti máa dúpẹ́ lọ́wọ́ èèyàn, and Ọlọ́run bless me through that, because èmi believe pé tó bá dúpẹ́ lọ́wọ́ èèyàn, Ọlọ́run á tún jẹ́ kí àwọn míì kó tún help ẹ mọ́. Gratitude, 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 it goes a long way. Tó bá dúpẹ́, àwọn èèyàn kì í gbàgbé oore tó bá dúpẹ́ lọ́wọ́ wọn. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lónìí o. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.